أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين.
واحدا جل عن قدر وعن عدد.
يا واحدا جل عن قدر وعن عدد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا فارج الهم فارج ما بليت به.
يا فارج الهم فارج ما بليت به.
ومن سواك بهذا الهم يا فردي.
ومن سواك بهذا الهم يا فردي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحابه أجمعين.
صلى الله عليه وسلم
Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ á kí ayọ̀ ọpẹ́ yẹn délẹ̀.
Alhamdulillah Rabbil alamin.
Ọlọ́run tí a dúpẹ́ fún, òun náà ni ọba tí ó ní kí ààwẹ̀ Ramadan tọdún ní kó bá wa láyé.
Alhamdulillah.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lájọ gbààwẹ̀ ọdún tó lọ táwọn láǹfààní àti wà láyé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lájọ bẹ̀rẹ̀ tọdún ní náà, láàárín ìgbà tá a bẹ̀rẹ̀ sísìn wọ́n ti jáde láyé.
Alhamdulillahi Rabbil alamin ala.
Ẹni tó dá mi lójú lọ́dọ̀ Ọlọ́run ni pé kì í ṣe jí ijú àwa tá a wà láyé yìí náà lónìí láparí àwẹ̀.
Inami bibaqai ruhi fil jasadi.
Ẹlòmíràn parí ẹ̀ kò ní lọ yídì, ẹlòmíràn lọ yídì kò ní dẹ̀mí.
Inami bibaqai ruhi fil jasadi.
Òun ló fà á bọ́lọ̀ ń bá fún èèyàn lálàáfíà tí ń bẹ láyé kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi ma sha Allahu yakun.
Ànábì ní khairukum man tala umruhu wa hasuna amalu. Nínú ẹni tó fi ń dáa jù nú ẹ̀yin èèyàn, òun náà lẹni tí ẹ̀mí ẹ̀ gùn dáadáa, ṣùgbọ́n tẹ́mi yẹn ọ̀kan gùn lásán tí fi ń ṣiṣẹ́ rí. Torí pé èèyàn bá ṣe ń pẹ́ láyé tó ní ọmọ láǹfààní kó ṣiṣẹ́ rí sí àbí kó ṣiṣẹ́ rí.
Ma lam yasha lam yakun la la ilal abadi.
Bẹ́ẹ̀ ò bá fẹ̀mí tí ń bẹ lára ẹ̀ ṣiṣẹ́ rí, ìkan kù náà ni ó fi máa ṣe ibi tó káwa mọ́ ìyá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ma lam yasha lam yakun la la ilal abadi.
Mo kí gbogbo àwọn àfáà wa láàyè yìí, bàbá wa tí wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa àti gbogbo àwọn àfáà kàrìnkàrìn tí wọ́n ń bẹ ńlẹ̀. Ọba àlekè ọlá tó gbé yín kalẹ̀ nítorí ìlọsíwájú Islam, Ọlọ́run kó jẹ́ ẹ ṣe pẹ́, Ọlọ́run kó bá wa dúró tì í.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ ẹ máa padà sí ibú.
Àmín.
Mo kí bàbá wa imam ní mọ́sálásí àlùbáríkà tí ó gbé ètò yìí kalẹ̀.
Kí ló ń kọ mọ́sálásí yìí náà? Ẹ́ mọ́sálásí yá ṣàfà tá a gbé ètò Ramadan lecture yìí kalẹ̀. Mo kí ìmáàmù wa kú oríire lórí pé gbogbo mọ́sálásí tí wọ́n bá ti ń ṣètò àlùbáríkà báyìí, mọ́sálásí bẹ́ẹ̀, àgbọ́yé ẹ̀sìn àtìlọsíwájú ẹ̀sìn yóò máa jáde ńbẹ̀. Lórí bẹ́ẹ̀, mo kí ìmáàmù púpọ̀. Mo wá kí gbogbo àwa jànmọ́ lápapọ̀ táwa náà dúró ti ìmáàmù wa. Níjọ́ tí mo ti máa wá sí àdúgbò yìí, sókà kọ́ ni wọ́n ń pè mí.
Sókà ni ewúrẹ́.
Sókà, ọkọ̀ ńlá ni sókà. Níjọ́ mo ti máa wá àdúgbò yìí, tí ẹ mọ̀ pé mùsùlùmí tó wà ládùúgbò yìí pọ̀ tó báyìí.
Allahu akbar.
Ó kí wa kú oríire.
Alhamdulillah.
Àtọkùnrin àtobìnrin wa tá a wá jáde wá gbọ́rọ̀ Ọlọ́run nírọ̀lẹ́ Rọmọbọ́ọ̀nù yìí, Ọlọ́run kó má ṣe gbọ́ tiwa náà.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Gbogbo ẹ̀yin jàmáà ni mo kí, ṣùgbọ́n ní àdáyanrí, mo kí Aláàjì Pàṣẹ́kò. Òun ló ṣokùnfà wíwá bí mi.
Bẹ́ẹ̀ni.
Ó ṣáà dúró lé mi lọ́rùn ni, torí pé lónìí kò tiẹ̀ sáàyè kankan rárá.
Ara.
Mo ṣẹ̀ṣẹ̀ parí wáàsí kan ní Bódìjà ni mo fi ń bọ̀ nbí. Ẹ bá sì lákìísí ẹni pé mo ti ń sùn lórí ìjókòó yìí.
Hayakumullah.
Torí pé ó ti rẹra yẹn díẹ̀.
Yeah.
À ń múra tọ̀la, à ń múra tọ̀túnla, bó ti lọ́nu dáwé tán. Ọlọ́run kó má ṣàì fún alálàáfíà ara.
Àmín.
Mo kí Aláàjì Pàṣẹ́kù pọ̀, mo sì kíyàwó Pàṣẹ́kù. Àwọn tí wọ́n mú mi wá bí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè gbọ́dọ̀ mọ́ wà. Mo wá kí girama.
Àmá.
Alhaja Nura Ọ̀làdì púpọ̀ tẹ́lẹ̀ Ayílára.
Yìlára.
Mo kí i púpọ̀. Ọlọ́run kó má ṣe bá mi dúró tì í.
Àmín.
Mo kí Aláàjì Ọláyọkùn. Mo kí gbogbo yín lápapọ̀. Ntí wọ́n ní ká bára wa sọ, nǹkan ní ká wá bára wa sọ, ọ̀rọ̀ awẹ́wà kọ́ o. Mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ ni o, ìṣòro eré o. Wọ́n ní tá a bá wà nínú ìṣòro, tá a wà nínú ìnira, tí wàhálà dé báyàn, bó o là máa wọ́nà àbáyọ? Kò jù bẹ́ẹ̀ lọ. Tá a bá wà nínú ìnira, tá a wà nínú wàhálà, tí ọkàn balẹ̀, tí payín kéke wà, báwo la ṣe máa ń wá ọ̀nà àbáyọ gẹ́gẹ́ bí mùsùlùmí? Ìbéèrè tí wọ́n fẹ́ ká fi ìṣẹ́jú díẹ̀ dáhùn nìyẹn. Ọlọ́run kó má ṣàìjẹ́ àgbọ́yé.
Àmín.
Ẹ jẹ́ á kọ́ gbọ́ kinní kan lágbọ́yé gbogbo àwa jàmọ́. Ọlọ́run ní ahasiba nas an yutraku an yaqulu amanna wa hum la yuftanun.
Tanun.
Walaqad fatanna alladhina min qablihim wala ya'lamanna Allahu alladhina sadaqu wala ya'lamanna al-kadhibin. Ọlọ́run ní ṣé ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ ń rò lẹ́mìí yín pé Ọlọ́run tó dá yín ó fi yín lẹ̀, kò wá ní kó wàhálà bá yín? Ẹ má rò bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yí láyé yìí, ẹ máa wá lo ayé yẹn lọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ á máa dùn. Àsìkò kan á wá wà, kò ní sí pé nǹkan kan ṣẹlẹ̀ sí tí ọba yín nú jẹ́. Kò sọ́gbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí, yọ ṣẹlẹ̀. Ẹ̀ ń rò pé bẹ́ẹ̀ ṣe ń jẹun lọ yìí, ìjọ kan wà á dé, ebi ò ní pa yín, kò sọ́gbọ́n tẹ́ ẹ dá sí, ebi ó pa yín jọ kan.
Allah.
Ẹ̀ ń wò pé bọ́kàn yín ṣe balẹ̀ yìí, ìjọ kan wà á dé, Ọlọ́run ò ní kó yín lẹ́mìí sókè, kò sọ́gbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí, Ọlọ́run ó kó yín lẹ́mìí sókè ìjọ kan.
Allah.
Ọlọ́run ní kẹ́ ẹ máa rò lẹ́mìí yín pé ẹ gbọ́ Ọlọ́run gbọ́, wàhùn la yuftanun, Ọlọ́run wà ní dán yín wò. Ọlọ́run ní kò sínú ṣe sí òun Ọlọ́run. Walaqad fatanna alladhina min qablihim. Àwọn kan ń bẹ tí wọ́n ti wálé ayé kẹ́yìn tó dé, ọba àlekè ọlámì wọ́n wò, Ọlọ́run dán wọn wò. Àwọn tá a sọ pé Ọlọ́run dán wò yìí tán ti wálé ayé kẹ́yìn tó wáyìí, wọ́n bẹ̀rù Ọlọ́run jù yín lọ, wọ́n ní mọ́nì jù yín lọ, wọ́n súnmọ́ Ọlọ́run jù yín lọ, wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ jù yín lọ, wọ́n ṣiṣẹ́ rere jù yín lọ, wọ́n lẹ́sìn rere jù yín lọ, wọ́n níwà rere jù yín lọ. Gbogbo ntẹ̀yàn máa fi dáa jù yàn lọ ni wọ́n fi dáa ju kálukú wa lọ. Tó ń ti bẹ́ẹ̀, Ọlọ́run dán wọn wò.
Allah.
Ọlọ́run ní kí nìdí pàtàkì tóun máa fi ń dán yàn wò? Wala ya'lamanna Allahu alladhina sadaqu. Kí ọmọnìyàn kọ́lọ́n lè bá a mọ̀ bóyá olódodo ni ẹ́ lóòótọ́. Wala ya'lamanna al-kadhibin. Kọ́ba àlekè ọlá kó sì lè mọ̀ bóyá rọ́ ló ń pa mọ́ Ọlọ́run, bóyá ò gbàgbọ́. Ọlọ́run ní rísì tóun ṣe ń dán yàn wò nìyẹn o. Nínú àyà mi, Ọlọ́run ọba júwe àwọn oríṣiríṣi ọ̀nà tóun máa fi mú àdánwò wá.
Ẹ jẹ́ á gbọ́ dáadáa. Ọlọ́run ní wàlànàbìlú wànàkùn bìṣẹ́yìn minal khawf wal ju' wa naqsin minal amwali wal anfus was samarat wa bashiri sabirin. Ọlọ́run ní gbogbo àwa tọ́lọ́run bá ní kí Lárúbáwá yé dáadáa, Ọlọ́run bá àlekè ọlá ó lo tàòkìdù méjì. Ó kọ́ gbé láàmù wá, ó fi núùnù kún gbẹ̀yìn. Tí tàòkìdá àtúbá ti ń pọ̀ bẹ́yẹn bì kan, ìtumọ̀ ẹ̀ ni wípé má ní iyèméjì rárá lórí ìṣẹ̀lẹ̀ ń tá a fẹ́ wí. Ọlọ́run ní wàlànàbìlú wànàkùn, láàmù lè kọ́ sáàmù ní ọ̀dọ̀ àwọn àfa, láàmù tí wọ́n fi máa búra pé wàláhì yóò ṣẹlẹ̀. Wàlànàbìlú wànàkùn, nóònù tàùkìdì ni tọ́lọ́run fi tó fi ń kàn mọ́lẹ̀ pé mo fi ń rinlẹ̀ o. Lẹ́ẹ̀kan mo búra, mo á fi ń rinlẹ̀ lẹ́ẹ̀kejì pé ní tí mo fẹ́ sọ yóò ṣẹlẹ̀ o. Kí nìkan náà? Nàbìlú wànàkùn, a máa dán yín wò sáà ni. Bọ́lọ́run ò ní dán ẹ wò, gbàgbé ẹ̀. Ọlọ́run wá ní báwo làdánwò ṣe máa ń wá. Minal khawf, ìgbà míì wà àdánwò a máa wá pẹ̀lú pé kéèyàn kọ́kàn èèyàn kàn máa balẹ̀. Nígbà míì o lè má mọ̀ tó ń bẹ̀ lẹ́rù, ọkàn òkan ní balẹ̀. Wọ́n á wá wo ìfúnpá ẹ lọ hospital, wọ́n á ní hà ìfúnpá yín ga, kí lẹ̀ ń rò? Ìwọ náà ò ní lè figure ẹ̀ out ní tó ń rò, ò ní lè sọ pé nǹkan báyìí ló ń rò. Wọ́n á ní ẹ̀ ń ronú à ṣé ẹ̀sùn ni? Á ní mò ń sùn, kódà ojú wọn ṣe jí mi sìn náà ni, ọkàn yẹn ọkàn ní balẹ̀.
Allah.
Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ tá a fi dán yẹn wò.
Wal-ju'.
Àádẹ́rì nínú wa ń bí ẹni tí wọ́n ti ṣẹlẹ̀ sí rí, tóun náà mọ ohun tó kóró ní báwọn, kò mọ ohun tóun ń rò, òun gan ò lè sọ pé nǹkan báyìí ni. Ìfúnpá yẹn á dẹ̀ máa ga lójoojúmọ́, á máa ga lójoojúmọ́, tọkàn ò ní balẹ̀. Ìkànnì yẹn lójú ọ̀nà àìrífọ̀kànbalẹ̀.
Wal-ju'.
Ojú ọ̀nà àìrífọ̀kànbalẹ̀ ẹlẹ́ẹ̀kejì, òun ni kó ṣe pé nínú ìlú téèyàn ń gbé gan, Ọlọ́run á kàn da àìní ìfàyàbalẹ̀ síbẹ̀ láàrin ìlú. Wàá máa lọ́ǹbì kan, ẹ̀rù á máa bà ẹ́ bí kán má kidnap ẹ. Àbí kí ló máa ń fà á téèyàn máa fi ń káwọn ọlọ́pàá káàkiri? Sọ́kàn ẹ balẹ̀ nìyẹn?
Iyyakum Allah.
Sọ́kàn balẹ̀ nìyẹn? Tó ń kó ìbọn tẹ̀lé èèyàn káàkiri, sọ́kàn balẹ̀? Ọkàn ẹni tó ń kó ìbọn tẹ̀lé ò balẹ̀, bọ́kàn rẹ̀ bá balẹ̀ ni, kí ló dé tí wọ́n kó ìbọn tẹ̀lé? Ìtumọ̀ ẹ̀ ni pé ìlú tá à ń gbé yẹn kò fara rọ. Ẹ̀rù kidnapping ń ba kálukú, ẹ̀rù kí wọ́n má jí, ẹ̀rù kéèyàn máa lọ assassination, kọ́kàn yìnbọn pààyàn lójijì, gbogbo ẹ̀rù ẹ̀ ń ba kálukú, ẹ̀rù pé kọ́kàn wá àyàn tí ń ba kálukú, ẹ̀rù pé kọ́mọkàn jáde kúrò nílé kan ti han orí lọ́rùn ẹ̀ láì ṣe ọyọ́ kan han orí, wọ́n á han apá ẹlòmíì, wọ́n á sọ oríṣiríṣi. Ṣé ìyẹn lèèyàn tiẹ̀ máa sọ fẹ́yìn tẹ́ wà sókà? Ṣé mọ̀ pé rù yẹn bá a bá ń sọ ń sókà, bí ìgbà téèyàn ẹ ẹ mo yẹ sọ́kàn kò tí ẹ̀ jọ ẹ̀yin lójú, jọ ẹ̀yin lójú, kò ní túmọ̀ sí yín. Now, alikao tẹ́rí gbogbo tá à ń sọ yẹn, wallahi Ọlọ́run sọ pé àdánwò ni, òun kàn máa fi ń dán wa wò ni, tọkàn wa ọkàn ní balẹ̀, insecurity everywhere, ọkàn ní balẹ̀. Ìkànnì yẹn nínú ọ̀nà tọ́lọ́run sọ pé òun fi máa dán wa wò.
Wal-ju'.
Ní àpẹ́ kìí ṣe pé mo ti débi tá à ń lọ.
Bẹ́ẹ̀ni.
Mo kàn ń péǹtì àwọn oríṣiríṣi ọ̀nà tó ṣe wípé Ọlọ́run máa fi ń dán yàn wò, tọ́lọ́run máa fi ń fìtínà ayé, tí wàá fi mọ̀ pé o fẹ́ o kọ̀, àwọn nǹkan yìí máa ṣẹlẹ̀ sí ẹ, ọ̀nà àbáyọ là ń wá. Wàlìjó àtẹ̀bí ìta àmọ̀làmọ̀ o, ebi ń pa àwọn èèyàn o.
Ibi.
Bó bá yàtọ̀ sí irú àdúgbò tá a wà yìí, tọkàn ti yín balẹ̀, tẹ́yìn ń jẹ̀jẹ̀ rọrùn, tẹ́ ń mú mú rọrùn, àyè bẹ́ẹ̀ kọ́? Torí pé àdúgbò ti yín kò yàtọ̀ sí ẹni ń gbé estate.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ tiwa, ghetto ni. Ẹ bá àwọn ọmọ tí ń bí ọmọ get inside ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tiwa, street everybody wà. Ẹ understand this thing? Ìyà gidi ń jẹ àwọn èèyàn ní ojúlówó ẹ̀.
Àlùjọ.
Àlùjọ, ebi ó ń pa àwọn èèyàn. Ṣé ẹ sì rí n tá ń pè lébi? Ebi lágbára gan o. Ọlọ́run má fi ebi pa wá o. Gbogbo yejú àwọn èèyàn tẹ́bi ń pa láyé, Ọlọ́run kó là wọ́n bẹ́ẹ̀ o.
Àmín.
N tó sọ̀yàn dìdàkudà tó ebi láyé yìí kò fẹ́ẹ̀ sí. Ebi, Yorùbá pàápàá gbàgbọ́ wípé bébí bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe.
Bàbá.
Ntọ́ lè tètè sọ̀yàn di ẹlẹ́bọ tí ọmọ ń ṣe nǹkan mi lẹ́yìn Ọlọ́run nàmbé nílé bí. Àwọn àfa wọ́n ní àlùjù káfíìr, àlùjù káfíìr, wọ́n lé bí ó lẹ́sìn.
Káàfin.
Ebi ṣe kí ni?
Ó lẹ́sìn.
Torí pé kò sí ntọ́bílọ́wọ́ bá àlekè ọlá dásáyé tí ò lọ́nà tó fi ń sin lọ. Ntọ́lọ̀ ń kọ̀ sọ ni pé wàlákín látẹ́kọ̀ọ́ nà tẹ̀sí àhún, ẹ̀yin èèyàn lẹ́yìn òkan má báwọn ẹ̀dá tó kù ṣe ń sin lọ́hùn, àwọn náà ń sin lọ́hùn. Ewéko ń sin lọ́hùn, igi ń sin lọ́hùn, ẹran ń sin lọ́hùn, gbogbo ẹ̀ ni wọ́n ń sin lọ́hùn. Wọ́n á ló dá ọtí gbogbo wọn bá wá ń sin lọ́hùn. Ebi ń kọ́ sóhun ọ̀lẹ́sìn ni wọ́n ní àlùjù ó káàfìr, ẹ̀sìn tẹ́bí kèfèrí ni. Kèfèrí lébi o, ebi mùsùlùmí ò sí o, ebi ò ní mọ́ni o, ebi ọ̀bẹ̀rù Ọlọ́run kò gbọ́ Ọlọ́run gbọ́ o.
Ara.
That is why ẹni tó ní tendency kó hùwà burúkú jù láyé yẹn ni ebi ń pa ni. Ẹni tẹ́bi ń pa ni tí ò jẹun látàárọ̀, tẹ́ bá sọ fún pé gba etí ẹ̀ kó wá gba ₦500, á ní mélòó ni kò ń gba ẹ̀ mélòó. Ó dẹ̀ mọ̀ pé ipá àwọn ò ka ẹni yẹn, ṣùgbọ́n ṣá mọ̀ pé ṣé tóun bá ṣá gba etí ọkùnrin ẹ̀, ó ṣú ọ̀pọ̀ òun àgbà fáwọn àà òun rè wọ́n gba etí ẹ̀. Tí ọwọ́ ò bá tó á fò sókè tá a gbá ni. Tó bá wá gba táwọn yẹn ní etí mi, etí mi, etí mi, àwọn sáré ẹ̀ bá wọ́n fi lé lọ́wọ́ báyìí, ó sá lọ ni, ó ń yà yàkuyà lọ nìyẹn. Kí ló sọ di bẹ́ẹ̀? Ebi ni, ebi ni. Àlùjọ ẹni Ọlọ́run bá fi ṣe àdánwò fún, nǹkan kékeré kọ́ làdánwò tó bá bá. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n wà ní street wọn yẹn tó ń ṣe ọmọ ráìsà, àwọn èèpè ìpìnì tí wọ́n ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ owó yẹn wọ́n fi ń jẹun ni.
Oúnjẹ ni.
Wọn àfi kọ́lé, wọn àláǹfẹ́ ra mọ́tò, wọn àrán máa ń sùkú. Kì í ṣe pé nǹkan kan náà fi ń ṣe wọn yìí ń fowó raṣọ, aṣọ kí wọ́n wọ̀, ta ni wọ́n ń bọ́? Òun fún rẹ̀ fẹ́ jẹun ni. Tó bá kàn jẹun tó yọ padà mú gbólé oúnjẹ yẹn kí wèrè orí ẹ lè pọ̀ sí. Ṣùgbọ́n àkọ́kọ́ tó ń torí ẹ̀ tọrọ owó, kí ni o? Oúnjẹ, ebi ni. Ànábì ní káàdàlì fàkúrú ànyẹ̀kú nà kúfùrọ̀ ipe òwú tínrín báyìí, òwú tínrín ló la àti ìjẹ́kèfèrí ẹ àti ebi àti ìyà, òwú tínrín báyìí ló wà láàrin wọn pé kèfèrí lélẹ́yìí, ìyà tí máa jẹ́ èèyàn ni. Now kí ẹni tí ìyà ń jẹ kó di kèfèrí, òwú aláǹtakùn ló wà láàrin wọn. Tẹ́ ẹ bá fẹnu fẹ́ yóò kó mẹ́ni ara bí di kèfèrí nìyẹn. Kí ló sọ di kèfèrí? Ìyà, ebi. A ebi ń pààyàn gidi tààrà. Wọ́n wá gbé òòṣà kan lẹ̀ pé kí ló ń ṣe é? Ó lébi, forí balẹ̀ fún. Tó bá ti forí balẹ̀ fún, ìrẹsì ló wà lẹ́yìn kó wá jẹun. A ní sóòṣà yìí níbẹ̀ ni ẹ̀ẹ̀mí ló ní kó ń forí balẹ̀ ẹ̀ẹ̀kan náà ni. Ó lè forí balẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá torí pé ó lè rò pé bóun bá ṣe forí balẹ̀ tó ni wọ́n ṣe gbé pléètì ìrẹsì fóun tó.
Allah.
Ebi ni. Ọlọ́run wá sọ wípé ebi tẹ̀ ń wò yẹn, òun máa fi ń dán yàn wò.
Wa naqsin minal amwal.
Ìgbà míì wà, èèyàn alóúnjẹ ń lé pàápàá, Ọlọ́run á sì febi pa. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí wàá lóúnjẹ ń lé, Ọlọ́run á dẹ̀ febi pa. Ọlọ́run fẹ́ febi pa ẹ́ nìyẹn. Báwo ló ṣe lè ṣẹlẹ̀? Wọ́n gbóúnjẹ sórí tébù fún pàṣẹ́kò, ará abí náà ń bọ̀ pé kóun tọwọ́ bọ orí kínní. Fàhímù tiẹ̀ ló ń bá ní daddy, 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 yóò fi wẹ̀yìn. Ọmọ ti fọwọ́ gbóúnjẹ lóúnjẹ bá dànù tàwọ́tàwọ́ ló bá fọ́. Ẹ bá gbóúnjẹ mi ní ìtókù náà lábùú fún yín, àbí kẹ́ ẹ ṣe sùúrù ká dáná tán.
Ọlọ́run o.
Ebi àwa ra ọwọ́ tó daddy.
Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní dáná, gáàsì tán.
Wọ́n á máa wá dáná, wọ́n wá tó ń dáná lọ lọ́wọ́, gáàsì tán.
Ọdún jẹ́jọ́ Sunday, àwọn gáàsì ọ̀wá ta.
Sọtí báyìí nísìn náà wá sọ pé ó da ẹgbẹ́ sìlíndà jáde, ó tún jọjọ́ Sunday, àwọn tó wà nítòsí òtún ṣọ́ọ̀bù.
Ọlọ́run o.
Ìgbà tí wọ́n fi padà rí oúnjẹ dáná, ó ti ń lọ bíi wákàtí 6. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ kí pàṣẹ́kù náà mọ̀ pé ebi ń bẹ.
Allah.
Àdánwò ni Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ wá wo nǹkan, ṣé ẹ wá rí bí tẹ́ ń wò yẹn kẹ́rin mọ̀ pọ́lọ́run máa fi ń dán yẹ̀wò ni. Ọlọ́run sọ pé òun ò ní mind pé kóun febi pa àwa èèyàn láyé.
Aya Quran, Ọlọ́run ní káàdà lè fakuru ẹ̀ ọba àlejò ọlá sọ wípé kátàbà ala nafsihi rahma. Ọlọ́run ní fúnra rẹ̀ òun Ọlọ́run òun sọ́dọ̀ ọ̀ràn yàn fúnra òun pé ìyà ò ní jẹ yín, ebi ò ní pa yín, òun á máa mójútó yín, òun á máa ṣàánú yín. Ká lè mọ̀ ebi ò sínú tọ́lọ́run fẹ́ fi ìyà jẹ wá láyé. Ó dàlí kí á mọ̀ kọ́lọ́run tó fi ebi fi jẹ àwọn èèyàn yà. Ọlọ́run ní wujuhun yawmaidhin khashi'a amilatun nasiba tasla naran hamiya tusqa min aynin aniya laysa lahum ta'amun illa min darin la yusminu wa la yughni min ju'. Ọlọ́run ní tó bá dàlí kí á mọ̀ Ọlọ́run, àwọn èèyàn kan bẹ ojú wọn kọ́rẹ́ lọ́wọ́ ni. Kí ló fà tójú wọn fi kọ́rẹ́ lọ́wọ́? Nígbà tí wọ́n ń bẹ láyé wọn ṣiṣẹ́ rẹ̀. Àìṣiṣẹ́ rẹ̀, Ọlọ́run wá darí wọn sínú iná pé kán máa gbé bẹ̀. Tọ́ba wá débẹ̀, wọ́n á sọ pé bí ń pa wọn, wọ́n wá dé fún wọn lóúnjẹ. Tọ́ba wá gbóúnjẹ fún wọn, bí ìgbà tí ọmọ bá ṣe ẹ̀sùn tán tá a wá kó pampasì jọ tá a ń dà bọ̀ yàn lẹ́nu lóúnjẹ tí wọ́n máa jẹ.
Allah.
Tí wọ́n bá wá ń jẹ bẹ́ẹ̀, láàyò mínú wà láàyò ní mìíjọ, kí wọ́n jẹ́ jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní yó, inú ebi náà ni wọ́n máa wà. Àwọn tán bá wọ náà lọ́lọ́run sọ pé òun fẹ́ fi ebi pa, kì í ṣàwa tá a wà láyé, ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ fi dán èèyàn wà máa fi pa àyàn. Gbogbo ẹni ebi ń pa láyé, àdánwò ni.
Allah.
Àdánwò ni. Now, ó di mélòó tí mo sọ?
Di méjì.
Méjì. Ṣáà wà papọ̀. Tí ò bá yé yín mẹ́ wí o.
Wa naqsin minal Bẹ́ẹ̀ni.
A ti sọ méjì báyìí. Ẹlẹ́kẹ̀ẹ́ta, wà naqsin minal amwal. Ọlọ́run sọ pé òun máa ń dán yàn wò pẹ̀lú àdínkù dúkìá. O lè jẹ́ billionaire, Ọlọ́run lè sọ ẹ́ di millionaire. Ọlọ́run sọ pé òun máa ń ṣe bẹ́ẹ̀. Èèyàn lè ní iléeṣẹ́ tí wàá wò pé tọkùnrin abalẹ̀ pé yes, èmi ni mo ní multi-million company yìí. Wàá dẹ̀ débẹ̀ ìjọ kejì, wọn á ló ti jóná. Wọ́n á kàn fìhàn lórí fóònù pé ọjà yín tí ẹ sọ pé ń bọ̀ láti Kútọ́nù yẹn o, tó rice bíi tírélà 63 tó ń bọ̀ yẹn o, gba àwọn container yẹn, custom ti dá gbogbo ẹ̀ dúró, wọ́n dẹ̀ ti seize ẹ̀.
Ọlọ́run o.
Ara àbí bẹ̀rẹ̀ sí í su ara lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Yóò máa gbọ̀n ní bí ewé ìjóbèlè, kò ní mọ̀ bó tutù ni, kò ní mọ̀ bó rú ni. Torí pé gbogbo ohun tí wọ́n gbà yẹn náà ni tó ní. Ọlọ́run lóun máa ń ṣe bẹ́ẹ̀. Naqsin minal amwal.
Minal amwal wal anfus.
Àwọn dúkìá téèyàn gbẹ́kẹ̀lé tóun fẹ́ fi jẹ́ èèyàn láyé àbí tó fi ń jẹ́ èèyàn láyé, Ọlọ́run á dẹ̀ sọ dẹni tí ò jẹ́ nǹkan kan mọ́ níṣẹ́jú àyà. Ọlọ́run lóun máa ń ṣe bẹ́ẹ̀. Àdánwò ni gbogbo tá a sì ń wí. Ìwọ wo agbègbè ibi tó wà lọ, wàá rẹ́ nìkan tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí rí. Wàá ti rẹ́ nìkan tó ṣe pé gbogbo ibi tó wọ mọ́tò dé, ó ti fẹsẹ̀ rìn jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní ó di mélòó?
Ó di mẹ́ta.
Mẹ́ta. Wà naqsi minal amwal wal anfus, wal anfus. Ọba àlekè ọlá a máa gba ẹ̀mí lọ́wọ́ èèyàn lójijì tí ó fi jáde wò. Ọkọ a máa kú mọ́ ìyàwó ẹ̀ lórí lójijì, ìyàwó a kú mọ́kọ lórí lójijì. Ọmọ tẹ́ ẹ gbẹ́kẹ̀lé nínú family yín pé yes, ọmọ yìí ni bread winner, á kàn lọ ní òní wálé mọ́.
Allah.
Nígbà tẹ́ ẹ bá máa wà, wọ́n sọ pé Ramoni ti gbé lórí.
Ee.
Ọ̀sẹ̀nu.
Kéèyàn ṣọ́ra lọ́wọ́ Ramoni báyìí.
Ọlọ́run mọ́jọ́ ìṣàánú wa.
Àmín, àmín.
Ẹ̀yin obìnrin, ẹ mójútó rí yín o.
Ọ̀dọ̀ Ramoni.
Tá a wà papọ̀.
Àgbẹ̀yìn bàbá wàlà anfus.
Wàlẹ̀ anfus, ẹ̀mí ọkàn bọ́ lẹ́nu èèyàn lójijì. Ọba àlekè ọlá sọ pé òun máa ń ṣe bẹ́ẹ̀. Wà samara.
Sàmọ̀rọ̀.
Àwọn establishment ńláńlá tíyàn gbẹ́kẹ̀lé, Ọlọ́run lè mú un lọ lójijì. Lẹ́yìn náà, Ọlọ́run ní gbogbo ń ta wá kàkálẹ̀ yìí o, ó lóògùn tó ràn án.
Wà bashir sọ.
Ẹ jẹ́ ń lọ bí oògùn tó ràn án. Ṣé mo ti lo 15 minutes?
Yes, sir.
Ẹ mo bá ti lo 30 minutes, ẹ jẹ́ mọ́ o. Now, ṣé mọ̀ pé a ti jẹ́ ká mọ̀ ní ìsìn wípé àdánwò wà láyé tọ́lọ́run fi máa ń dán yàn wò? Àìsí jẹ́ ká mọ oríṣiríṣi ẹ̀. Ẹ jẹ́ kí n fi ìmí kún. Ṣe nínú Alukur'an, Ọlọ́run ní alkhairu wà, Àṣàrù wà, àyẹ̀bẹ̀kọ alkhair wà ṣàrù. Ọlọ́run wá ní àti khairu o àti ṣàrù o, fitna ní méjèèjì. Ṣé mọ̀ pé ntàwa gbà láyé kó já dánwò, tó jẹ́ fìtínà, tó jẹ́ wàhálà tá a fẹ́ kó bá wa, aburú ni, àyẹ̀bẹ̀kọ? Má fa aburú ṣe wá o, má pa wá lọ́mọ o, má ṣe nǹkan kan la máa ń wí, àyẹ̀bẹ̀kọ? Ṣáà sọ́rí pé má jẹ́ alówó, Ọlọ́run má fún alówó o, má kọ́lé fún wa o, Ọlọ́run má ra mọ́tò fún wa o, Ọlọ́run má fún wa lọ́mọ rẹ o. Ṣáà sọ́rí?
Bàbá.
Ṣe mọ̀ pé àsọrí? Meanwhile, Ọlọ́run sọ pé gbogbo ń tẹ́ ẹ̀ sọ yẹn náà tó ṣe pé ń tọrọ ẹ̀ ní pé Ọlọ́run kọ́lé ayọ̀ fún mi, fún mi yàwó àlùbáríkà, fún mi lọ́kọ àlùbáríkà, fún mi lọ́mọ àlùbáríkà, ẹ ra mọ́tò àlùbáríkà fún mi, gbogbo nǹkan tó a pè lálùbáríkà, àlùbáríkà, àlùbáríkà tá à ń tọrọ yẹn, Ọlọ́run ní gbogbo ẹ̀ náà àdánwò ni. Àtòrè àti tá a pè níbi lọ́dọ̀ Ọlọ́run, méjèèjì ò yàtọ̀ síra wọn. Ọ̀dọ̀ tiwa ló ti yàtọ̀, lọ́dọ̀ ọ̀tọ̀ Ọlọ́run kan náà ní méjèèjì, torí pé méjèèjì àdánwò ni.
Allah.
Ẹni ìyà ń jẹ, àdánwò ni. Ẹni tí ìyà ò jẹ, àdánwò ni. Ọlọ́run kàn fẹ́ wo bẹ́ẹ̀ ní ìṣe fẹ́ mánéjì àdánwò yìí.
Allah.
Ìwọ tí ìyà ò jẹ tó lówó lọ́wọ́ tọkàn ẹ balẹ̀, Ọlọ́run wò bóyá wàá pàdé àdánwò tiẹ̀ pẹ̀lú ọpẹ́ àti kó lànà ẹni tí ò ní.
Allah.
Pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìwọ Ọlọ́run tó dá mi nílùú ọlá yìí, mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀. Sọ pé tí mo rí Ọlọ́run nìyẹn, ò wá ń sin Ọlọ́run tí mo rí Ọlọ́run nìyẹn. Ẹni tó ń wò wá ní kinní yẹn, ìwọ tó wá ṣàánú ẹ̀, ò paasi àdánwò tiẹ̀.
Allah.
Àdánwò ni o. Olóore o sùn lánàá, o jí lẹ́nìí. Yes, àwọn kan sùn déédéé oorun tí wọ́n sùn yẹn tí wọ́n jí. Ẹjọ́ sùn bákan náà ni àjọsọ kó dàárọ̀, ó dàárọ̀ o. Ẹ̀wọ̀n tẹ́ ẹjọ́ kíra yín kó dàárọ̀, ìwọ jí láàárọ̀, o béèrè òun, wọ́n sọ pé ó ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run. Kí ni nà kí fi sórí tọ̀bọ̀ ò ṣe?
Allah.
Kí ni wọ́n gbé fọlọ́run tóun ò rí gbé fún? Ṣó ti ẹ báyìí nísìn now, báwo ló ṣe manage oore tọ́lọ́run ṣe fún ẹ ló fẹ́ júwe bóyá wàá pàṣẹ àdánwò àbí wàá fail. Wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wàá mọ̀ pé Ọlọ́run ló fún ẹ, wàá máa sin Ọlọ́run nítorí pé òun nìkan lọ́ba tí ó fún ẹ ní kinní yẹn, wàá máa sìn. Gbogbo àwọn táwọn wà ní tí wọ́n ní yẹn, wàá máa wá ṣàánú wọn. Nígbà yẹn ni wọ́n paasi àdánwò. Ìwọ tó ṣe pé aláìní nìwọ, ìwọ náà sùúrù ni wàá fi pàdé tiẹ̀, sùúrù ni wàá fi pàdé tiẹ̀. Wàá máa wá bẹ lọ́hùn lé lórí, wàá gbà fọlọ́hún lórí ibi tọ́lọ́hún gbé ẹ sí, wàá sì máa ro kan pé Ọlọ́run lè mú wọn náà kú ńbẹ̀ lọ́la. Ó paasi àdánwò nìyẹn. Ṣùgbọ́n tó bá ti ń wò pé ẹni tó rẹ wà lọ́wọ́ ẹ̀ kó jábọ́ lọ́wọ́ ẹ̀, níbi tó kù sí lọ́wọ́.
Allah.
Ìyá ọ̀jẹ̀ pàmòpàmò ètí sí ọlá, àbí kó wò pé ọmọ èké yìí lọ́lọ́run dá lọ́lá. Rárá, bóyá kò rí ìwà àgbà àyà ńlẹ̀ kó tó dá lọ́lá. Kó o wá ṣe wàhálà jù bẹ́ẹ̀ lọ, kò sọ pé kó o lè yẹn bọ́ kó lọ́wọ́ tiẹ̀ lẹ́yìn kó o sinmi kó o máa bẹ lọ́hùn. Ó bá ìjọ òun náà lọ́lọ́run rántí ọtọ́ ọmọ ọbọ̀ ọmọ jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ kó o má bàa kú ebi. Torí ẹlòmíì, ẹni tó yẹ ó fún lóúnjẹ ní ń bàjá lébi fi ń pa.
Ebi ń pa ẹ̀ ń rú hàn.
Ẹni tó yẹ kó fún lóúnjẹ ló ń bàjá lébi fi ń pa. Ṣé ti yé ń sìn? Ebi àpàdà pa ọ́ kú ni, torí ipá láàánú ọ̀ràn yín ló fi ó kú jẹ́ ó kú ọ̀tàn nù. Ṣáà wà papọ̀?
Àgbọ́yé bàbá.
Ẹ wá jẹ́ máa lọ bí tí tá à ń lọ díẹ̀díẹ̀. A ti wá júwe fúnra wa nísìnyí pé a lè wálé ayé kójú wa má rí àwọn nǹkan táwọn tàná ti rí. Nínú àyà kan náà Al-Qur'an, Ọlọ́run sọ pé àwọn tàná yẹn, masati humul ba'sa wa darra, irú ń tó ṣẹlẹ̀ sáwọn ò lè ṣẹlẹ̀ sáwa. Ọ̀pọ̀lọpọ̀ aláàtí kú ònú Ìsìláàmù. Ọlọ́run ní albasa wa darra, ìyà, ìnira, ìpayín keke, ìfúnlẹ̀mọ́ni, kí nǹkan lé kókókó bí ojú ẹja, Ọlọ́run ní àfikàn wọn. Ọlọ́run ní wàzúlùsílù àtúwá mi wọn báyìí. Ntí Lárúbáwá ń pè ní sálsálà òun ní earthquake, kílẹ̀ ya lójijì lẹ́ẹ̀kan náà. Ọlọ́run wá fi zalzala, ó fi qualify irú ìyà tó rọ́ọ̀lù àwọn tàná. Àìmájì irú ìyà tó jẹ wọ́n yìí. Wọ́n zolzilu, àwọn Ọlọ́run mì wọ́n rìrìrìrìrì, àmì ayé wọn, aya wọn láyé, àfà wọn ya ara àjẹkọ́ gbádùn ara wọn kan wọn ò balẹ̀. Ọlọ́run láwọn Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wọn. Ọlọ́run wá ní ẹ wá wà wá tì sí yìí o, àlùjáná rú àwọn yẹn làwa náà fẹ́ wọ̀ o. La ilaha illallah.
Wọ́n bá bi alẹ́ rí sí pé ta ló mọ́ àlùjánnà kọ́ náwó kó dẹ̀ lómi yóò tún nọ́sẹ̀.
Lẹ́yìn tó náwó tán.
Yóò tún nọ́sẹ̀.
Allah Akbar.
Now, meanwhile, tán bá sọ pé ah, irú ìyà tó jẹ́ Umaru kọ́ lọ́n fi jẹ́ ní àmì ń ṣe sàábé.
Allah.
Mi ń ṣe sàábé. Alóhun ò rárá gbàdánwò. Ah, mi ń ṣànábì, mi ń ṣe nǹkan kan. A máa sọ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́n tí Ọlọ́run tún sọ, àtànàbí sọ ní ọ̀rọ̀ kan. Ànábì ní inna ashadda nasi adhaban, inna ashadda nasi bala'an
al-anbiya.
Àwọn tádánwò tí wọ́n máa le jù láyé làwọn ànábì Ọlọ́run. Thumma al-amsal fal-amsal, àtàwọn tán bá tún jọ wọ́n, tán bá tún jọ wọ́n, tán bá tún jọ wọ́n. Àwọn náà jẹ́ àwọn ànábì Ọlọ́run jù? Àwọn àfa.
Allah.
Yes, torí pé al-ulama warasatul anbiya. Nínú táwọn àfa máa fi ń ṣe fáàrí láyé, òun ni pé àwa la jogún àwọn ànábì Ọlọ́run.
Allah.
Àwa la jogún wọn lóòótọ́. Èyí ṣẹ̀yìn ẹ̀yìn ò jogún wọn, àwa la jogún wọn. Ṣùgbọ́n àwa ò gbà pé nu tá a jogún lọ́dọ̀ wọn làdánwò wà. Tẹ́bí bá ń pa àwọn àfa àfẹ́ ṣe sùúrù mọ́. Ntí àwa ń rò pa jogún nìkan ni ìjánu bí Ọlọ́run, ká máa lo jàlálà àti bàbá wa ìmáàmù àgbà, ká máa bọ̀ kílẹ̀ máa rọ́, ìyẹn nìkan la rò pa jogún. Àmọ́ pa jogún ebi, àmọ́ pa jogún yà, àmọ́ pa jogún ká bímọ rẹ́rẹ́rẹ́ kí gbogbo ẹ̀ kú mọ́ wa lójú. Yes, ah, ó ṣe jogún oríire tó ní jogún orí ibú tó wà lọ́dọ̀ ẹni ẹ̀ tó bá jẹ́ wọ́n ló jogún ẹ̀ lóòótọ́.
Allah.
And these are facts tó yẹ káwa àfáà ká understand dáadáa. Ló fi bàtọ́ fi jáde sí pé àwọn àfáà tàná ẹ̀ ní rí kí wọ́n fi owó ròyìn wọn. Ó dà, iléeṣẹ́ àdámọ̀dà, ilé wọn dà, ilé bàbá alágbàjì dà, ilé bàbá alámúnigun dà, bàbá aláràrọ̀ ilé wọn dà, Bàbá aláìgbà mi ilé wọn dà, gbogbo àwọn àfáà ńlá ńlá ń bo ilé wọn.
Mélòó wọn.
Ilẹ̀sìn ìtàfí ròyìn wọn ni mímọ̀, làákàyè tó pé. Ṣùgbọ́n àwa sì sìn, àwa náà fẹ́ kọ́ mansion bíi tàwọn olówó, afẹ́ lo mọ́tò dẹ̀ǹdẹ̀ bíi tàwọn ọlọ́lá.
Bẹ́ẹ̀ni.
A sì fẹ́ dúró dàsìkò tọ́lọ́run ó ṣe, akànfẹ́ kó dé lójijì ni kálukú fi ń mú gbogbo ẹ̀ mọ́ra wọn.
Allah.
Lẹ́yìn àwọn àfáà, àwa mùsùlùmí ló tún kù táwa náà tó pọ́wọ́ lé wọn.
Al-mu'min al-mujarrab.
Now, tádánwò bá wá dé, báwo la ṣe ń wọ́nà àbáyọ? Ẹ wáyé lónìí, táwọn èèyàn bá fẹ́ wá ọ̀nà àbáyọ sí ìṣòro nílẹ̀ Yorùbá wa yìí, nínú ọ̀nà táwọn èèyàn máa ń pé wọ́n máa ń sán ni pé wọ́n á lọ bá àáfàá Yẹ̀mí wò kan pé ẹ bá ń wò ó. Tó o bá ti ṣe bẹ́ẹ̀, o ti kú ònú Islam.
Allah.
Ẹjọ́, nítorí Ọlọ́run, ṣáà wà papọ̀.
Àwọ̀ àpẹẹrẹ.
Ṣe mọ̀ pé inú àwẹ̀ la wà, a sì gbọ́dọ̀ sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Máa gbọ́ o, tó o bá fi lè lọ ọ̀dọ̀ ẹnìkan, pásítọ̀ ni o, Àáfàá ni o, Babaláwo ni o, òkè oníṣẹ̀ṣe làwọn.
Àfáà ni. Oníṣẹ̀ṣe ni. Oníṣẹ̀ṣe.
Oníṣẹ̀ṣe ni o, ó wá ní kán bẹ́ẹ̀ yẹ̀ ẹ́ wò.
Wọ́n náà wá mú kan.
Ó wá mú kan nínú tẹ̀sùbá tí wọ́n dì papọ̀.
Ọlọ́run.
Ẹyọ kan tó o mú yẹn náà tó o gbé ẹ wọná, má wulẹ̀ mú méjì.
Allah.
Kò jù bẹ́ẹ̀ lọ, torí pé n tó wá lọ ọbẹ̀ yẹn, o fẹ́ mọ ohun tí o fẹ́ mọ kọ̀kọ̀ ni, n tó pamọ́ ló fẹ́ mọ̀. Àyè bẹ́ẹ̀ kọ́, ìwọ dẹ̀ rò pé ẹni tó lọ bá yẹn náà mọ n tó pamọ́. Àyè bẹ́ẹ̀ kọ́, òun mọ n tó pamọ́ ló bá rẹ̀ níbi àhámọ́ tó bá ṣérú ilé tó yẹ ọmọ ẹgbẹ́ nu tó bá mọ n tó pamọ́. Òun mọ n tó pamọ́ ló délé, ló béèrè bí ẹjọ́ ta ló béèrè ni. Oh God.
Àgbọ́yé bàbá.
Ah, wàláì, níjọ́ tí Ọlọ́run bá ní kéèyàn gbọ́n, téèyàn ò gọ̀ mọ́, níjọ́ náà ní òní sinmi. Ẹni tó lọ bá pé ẹ bá ń yẹ̀ ẹ́ wò, ṣé mọ̀ pé ìwọ ò rí kíní yẹn, ó dẹ̀ bílí fóun rí ló fi ní kó bẹ́ẹ̀ wò. Ẹni yẹn wá lójú ẹ náà ni o, lójú ẹ ni o, ó wá pè ìyàwó ẹ pé "Ńgbọ́, ta ló béèrè mi gbà tí mi sí ní ó ti mọ̀ pé kò ríran."
Allah.
Tó bá ríran, àá Lẹ́ẹ̀kan náà ó yẹ kó mọ̀ pé nígbà tí mi sí létájú béèrè mi kódà táwa náà wá.
Ẹ o.
Ẹ̀ ẹni tí ò mẹ́ni tó béèrè ẹ̀ nígbà tí ò sí lé nìwọ ní kó bẹ́ẹ̀ jẹ́ nǹkan wò. Ẹ̀yin méjèèjì ẹ ti jọ gọ̀ jù.
Allah.
Kò rí nǹkan kan. Wàláhi wa rabbil Kaaba, kò sí oníṣẹ̀ṣe kan tó rí nǹkan. Àáfàá torí kinní kan ò sí. Mo challenge ẹ, o ò rí nǹkan kan. O rẹ́ni tí ẹ máa gbọ́ ọ́ da ìwọ o fẹ́ mọ̀ pé kò rí nǹkan kan àbí? Dá nọ́mbà kan sórí fóònù ẹ kọ́ wá bèrè pé nọ́mbà wo ló dá yìí. Lọ́ọ̀dọ̀ àfáà pé ẹjọ́ mo fẹ́ yẹ nǹkan wò, kí ló fẹ́ yẹ̀ wò? Mo ti dá nọ́mbà kan sórí fóònù mi, ẹ bá ń tẹ́yán rìn, nọ́mbà wo ni mo dá yìí?
Nọ́mbà wo ni?
Kó wá tẹ́yán rìn, kó sọ pé 08045, kó dẹ̀ correct.
Ó correct.
Ah, ó ríran.
Oríran.
Ṣùgbọ́n tí o bá fi mọ nọ́mbà tó dá yìí, tó dẹ̀ sí ń padà lọ́ọ̀dún ẹ̀, tó fi kúrò láyé, ò lè gbọ́n.
Allah.
Kò rí anything, nothing kò rí. Bí babaláwo ò ṣe rí nǹkan kan, làáfà ò rí nǹkan kan, ní wòlíì ò rí nǹkan kan, a kàn jọ ń tara wa ni kó wá. Ẹ tẹ́lẹ̀ ní ẹ bá máa wá ní àwọn àfà kan bẹ wọ́n rí, kò sí àfà tó ríran láyé. Gbangba láti wì, kò sí. Tí ìwọ bá mọ̀ pé màfà tó ríran, kóhun jáde ká sọ tí ó wò fún. Àákàn bí léèrè ni déètì wo làkọ́ bí yín ó kú, kó yẹ̀ wò. À á béèrè orúkọ àkọ́bí ẹ̀, á wá ní sàfù ẹ ṣe ǹjẹ́ wo ni ó kú? Yóò kú lójú yín ni àbí yóò gbẹ̀yìn?
Àbí ó gbẹ̀yìn?
Tí ó ríran nìyẹn? Tó ríran nìyẹn? Ẹnì kan kò rẹ́ni tì í táàbí kú láàmú tara wa. Ẹ̀tànjẹ lásán ni, irọ́ la bá ń bẹ̀. Torí ẹ̀ kọ́kọ́ yọ kúrò nínú ìrìn àjò tó fẹ́ rìn, tó bá ní problem kó o fẹ́ lọ bá yàn pé kó bẹ́ẹ̀ yẹ nǹkan kan wò.
Allah.
Ọlọ́run sọ nínú Àlùkùránì pé òun nìkan ni alimul ghaib wala yudhiru ala ghaibihi ahadan. Ọlọ́run sọ pé òun nìkan wá sí ti tán. Ọlọ́run sọ pé òun nìkan lòun ní ìmọ̀ kọ̀kọ̀, òun ò sì fi kọ̀kọ̀ òun mọ anybody.
Allah.
Ṣé yẹn ti kọ́kọ́ dúró bẹ́ẹ̀?
Àgbọ́yé àbá.
Ṣé ẹ̀ ní lọ yẹ nǹkan wò mọ́? Ẹ lọ mọ́?
Ẹ lọ mọ́.
Ẹ sórí ire nu. Tó o bá yẹ nǹkan wò lónìí, tó o bá jẹ́ni tó ń yẹ nǹkan wò, o ò láwẹ̀ o.
Ara.
Tó o bá jẹ́ni tó ń yẹ nǹkan wò, o ò nírun o, o ò ní o. Gbogbo yejú ẹ̀yin tẹ́ ń yẹ nǹkan wò láyé, ẹ kú àgbàṣòfò àwẹ̀, ẹ sì kú òrùn kíkí tọ́lọ́run ò ní gbà.
Allah.
Lẹ́yìn yẹn, kí lọ́nà àbáyọ sí ṣòro? One, gbàpọ̀ lọ́n ló mú wa. Ṣó ti kọ́kọ́ yá? Ṣáà gbọ́ yẹn yé? Wàá gbà pé ta ló mú wa o?
Allah.
Tọ́lá ẹni tí máa ń mú wa náà nu. Ẹlẹ́ẹ̀kejì, ta ni ipa rẹ̀ ká tó lè mú kú o? Allah.
Allah.
Ṣó ti di méjì? Ẹlẹ́ẹ̀kẹta, wàá wá ṣe sùúrù dìgbà tí ó mú kú o. Torí bó o ṣe sùúrù náà, ìgbà tí ó mú náà ni ó mú kú o.
Bẹ́ẹ̀ ni.
Má ṣe sùúrù, wàhálà tiẹ̀ nìyẹn.
Wà wá kó wa ó jìyà ni.
Yes, bó bá wù ẹ́ máa wá tí ò ní túmọ̀ káàkiri, òun débẹ̀ báyìí, wọ́n di ẹ̀ mọ́lẹ̀ nìyẹn. Wọ́n á wá di kinní kan fún ẹ̀ ń tíra, wọ́n á pa láwọ. Ìwọ òkúkú mọ̀ pé ó kọ ọ̀rẹ́ àtọwọ́kọ ẹni tó di tíra náà kọ́ ọbẹ̀. Wọ́n ti dì ẹ́ mọ́ hùkú ẹ mọ́bẹ̀ yẹn nìyẹn. Ẹ mà àwọn tó máa ń sábà ṣe yẹn fún àwọn tí wọ́n fẹ́, àwọn ọlọ́jà tí wọ́n ń tajà, wọ́n á hùkú ẹ̀ mọ́bẹ̀. Gbogbo iye owó tó bá pa láyé, ṣebí awọ́rò ló ń wá, ẹ tà ní kọ́kọ́ tà ló ń wá, ẹ kó gbogbo ẹmọ ẹranko tó tà ní tó wá lọ bẹ̀ nìyẹn àbí? No problem, wàá máa tà lóòótọ́, ṣùgbọ́n ò ní rí owó yẹn náà àfi tó bá tún kó débẹ̀.
Allah.
Torí wọ́n á padà sọ fún ẹ pé àyèkú àgólà ló ń jẹ ló ti dòkété. Tó bá fẹ́ kó pọ̀ sí i, wàá lo òkété. Tó bá fẹ́ kó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó lo mùsù. Tó bá tún fẹ́ kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó lo ewúrẹ́, ó dòrúkọ, ó dàgbò, ó di màálù, ó di ràkúnmí.
Ewúrẹ́.
Ńgbà tí pọ̀ bá ká gbé eyín mọ́tò ní pé àṣọ fẹ́ kówó yìí di yalu mọ́, ó dorí àfúsá. Kò jù bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀.
Ìyá Fúnṣá lọ́wọ́ Ràmọ́nì. Da.
Arówó náà bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́jà rí.
Arówó náà bẹ̀rù Ọlọ́run.
Ọkùnrin lọ.
Wàláhì Ràmọ́nì ní dáàdì jẹ́ wọ́n ní Ràmọ́nì mọ́ wọ́n ní Ràmọ́nì. Arówó náà bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́jà rí pé.
Kí ló sún wọn débẹ̀? Níbi àìfẹ́ gbà fọlọ́run, wàá máa wá sin àfa àyàbí kò máa sìn. Òun ló sìn tó fi jáde láyé. Wọ́n ti dì ẹ́ mọ́lẹ̀ síbẹ̀ nìyẹn. Sòtórí ẹ̀, Ọlọ́run ni kó o dúró tì. Ṣe sùúrù dìgbà tọ́lọ́run ó fi mú kó wàá máa wá ṣàdúrà. Àdúrà ni wàá máa ṣe o.
Àdúrà ni wàá máa ṣe o. Àdúrà kan wá wà tánà bí fún wa. Wàhálà àdúrà yẹn dáa gan. Gbogbo wa ládẹ̀ mọ́ àyí kan ṣe ni. Àti pé tá a bá ti gbọ́ pànàbì ló fún wa ní kinní kan, ẹ̀mí wa yìí à ń wò pé àfi tá a bá sọ pé nankali kan bẹ́ẹ̀ o, nankali kan bẹ́ẹ̀, irọ́ sí ni, irọ́ ní, kò sí nankali kan bẹ́ẹ̀. Àdúrà tó dáa jù láyé, ṣé kí n sọ fún wa? Alukur'an. Nankali tó ju Kur'an lọ láyé yìí ò sí. Àfi tá àfáà náà bá fẹ́ sọ wípé, tó bá fẹ́ sọ wípé kinní kan bẹ tọ́lọ́ ń sọ̀kalẹ̀ tó ju Kùránì lọ lókù.
Allah.
Tí ò bá ti lè sọ bẹ́ẹ̀, kò sí nankali kan tó ju Kùránì lọ. Kí ni a máa wí? Yà jàlìjáka yàkà yà hílù àhà mọ́sàkákù aláwọ̀ gbogbo wọ́nran wọ́nran ni wọ́n máa sọ tí ò ní túmọ̀, tí ò lákọọ́lẹ̀. Ó lè lórúkọ rọ̀ wá ní àkànní, ó lè ní àhámù yẹn pé ẹ̀yẹ́ kan ń wò láhàámù ni, alifu yẹn aláwù ni, àháwù yẹn àhábù ni, ìní kan a máa wí wọ́nran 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 wọ́nran. Àmẹ́ni tó rán iṣẹ́. Ó lè láwọn ọ̀rọ̀ alẹ́ Àkànní wọ́n gbé wá. Ẹ́ òkè àti jẹ ní. Sẹ́ni gbogbo nǹkan yẹn bẹ́ẹ̀ nìkan bá nákàlí kan wá mi kan, irọ́ ni, kò sí nákàlí kankan bì kan, kò sí, gbangba là ti ń wì. Nǹkan kí nǹkan ní jẹ́ nákàlí, àwọn ọkọ̀ àjànú tí ò ní túmọ̀ ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ń ka àwọn wútúbà míì lọ, wọ́n ní arúwà bíi la, arúwà bá bíi la, sàádà bíi la, sàádà bá bíi la, kíní kan bíi la, ẹ̀yà máa ṣe àmì àmì, ẹ̀ mọ̀ pé èpè ni. Ó lè lórúkọ màláìka kan ní tààrà ń jẹ́ kó máa pe màláìka. Ọlọ́run là á máa pè, àìpé màláìka, àìpé màláìka. Gbogbo ìlànà tí Ọlọ́run tọ́lọ́run fúnra ẹ fi ṣàdúrà ní Alukur'an, ẹ máa gbọ́ rọ̀bánà, ẹ sábà máa gbọ́ 40 rábànà, rọ̀bánà, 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 ntẹ́ ẹ máa rí nu.
Lahum.
Àwọn àdúrà nábì, alahumma, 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 àwọn àdúrà tó dáanu. Mo rò pé ti yé nìsín wọn ahamusa káàkù aláwù yasu aláwù yasu amusa káàkù ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àbọ̀.
Àfọkọ́yẹ̀rí.
Ọkọ̀ kí ló fi yẹrí?
Ọkọ̀yẹ̀rí.
Ó fi ṣọ́bìrì yẹ ọrùn ni. Sẹ́rí gbogbo orú àwọn nǹkan wọ̀nyẹn, pálapàla ni, pálapàla ni. N tó lè fi ẹ́ lọ́kàn balẹ̀ láàárọ̀ tó o bá ti kásùbà tán, ṣe la ilaha illallah wahdahu la sharika la lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ta ló wà bíi tí ọmọ kò náwó?
Allah.
Ṣé gbogbo wa la mọ̀? Ànábì ló fún wa. Ó ní tá a bá kásùbà kan ká ṣe 100 kan, ìbéèrè tó ń fẹ́, kò sí problem kankan mọ́nú ayé ẹnìyẹn. Subahana rabbika.